Orúkọ mi ni Anjọlá Olúwa Elizabeth Ogundeji. Lónìí, màá sọ díẹ̀ nípa ìlù dùndún tí a tún mọ̀ sí talking drum. Ìlù dùndún jẹ́ ọ̀kan lára àwọn ohun èlò orin ìbílẹ̀ tó ṣe pàtàkì jù lónìí ní ilẹ̀ Yorùbá àti ní ìwọ̀ oòrùn Áfíríkà. Ó jẹ́ ìlù tó fara wé ohùn ènìyàn nípa yíyí ìró rẹ̀ padà. Ìdí nìyí tí wọ́n fi ń pè é ní talking drum, torí pé ó lè sọ̀rọ̀ nípa lílo ohùn àti tí ó dàbí ohùn ènìyàn. Ní àṣà Yorùbá, a máa ń lo dùndún láti kí àwọn ọba àti olórí, yin àwọn akíkanjú, kéde ìròyìn àti láti mú ayọ̀ bá fún ayẹyẹ bí ìgbéyàwó, ìsọmọlórúkọ, àjọyọ̀ ìbílẹ̀ àti ayẹyẹ ẹ̀sìn. Ìlù dùndún jẹ́ ọ̀pọ̀ nínú àwọn èlò percussion wọ̀nyí ni wọ́n ti bẹ̀rẹ̀ láti ìwọ̀ oòrùn Áfíríkà, wọ́n sì ti ní ipa láti gbégara lórí orin káàkiri ayé pẹ̀lú jazz, Afrobeat, gospel àti orin òde òní. Lónìí, ìlù dùndún jẹ́ kì í ṣe ohun èlò orin nìkan, ó jẹ́ àmì ìdánwò, ìtàn àti àṣà wa. Ó ń kọ́ wa nípa ìbáṣepọ̀, ìbọ̀wọ̀ fún àgbà àti ìfẹ́ sí iṣẹ́ àwọn bàbá wa. Nípa dídáàbò bo ìlù dùndún, à ń dáàbò bo ogún àṣà wa fún àwọn ìran tó ń bọ̀. Mo dúpẹ́ gan fún àkókò yín, ẹ ṣeun.
Ọba mi ògidì ọ̀kàkà ọ̀kàkà ògidì. Ọba kọ̀ mọ́ sí ìkàlẹ́yìn fírí lẹ́yìn aṣọ òdodo. Alágbára gíga ọba mi ẹ̀rù jẹjẹ lè wí lè ṣe ọkùnrin ogun. Òun náà ńlá. Olúdàdá ọba mi ọ̀kàkà gbéra rẹ̀ níjà. Àtọ́ gbójúlé, àtọ́ gbọ̀kànlé, àtọ́ wò lójú, àtọ́ wò bí ìran. Àtọ́jà ẹbí gbé o, rúrọ́mọ lọ́gùn ṣẹ́gun lẹ́dọ̀mọ́. Gbogbo ara kìkì etí, gbogbo ara kìkì ojú. Ọba mi alágbára ńlá. Mímọ́ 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 ọlọ́lá Ọlọ́run ni ọba tó tóbi lọ́ba. Wọ́n dọ́kù lọ́lọ́run ni ọba bámu tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bàbà. Ẹ̀yin ọmọ mi, ẹ̀yin àyàn, mo ní ẹjẹ́ kọ́ bàbá lé, ẹjẹ́ kọ́ bàbá lé. Ẹjẹ́ kọ́ bàbá, mo ní ẹjẹ́ kọ́ bàbá lé, ẹjẹ́ kọ́ bàbá, àní ẹjẹ́ kọ́ bàbá lé. A ò ní yà láìmọ̀rẹ́. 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 Mo ní ẹjẹ́ lọ́kàn bàbá lé. Ẹjẹ́ lọ́kàn ọba lé. A ò ní yà láìmọ̀rẹ́. Ẹni bá yà láìmọ̀rẹ́. Ìyà ni ó jẹ́ kí ìsàsílà. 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 Ó jẹ́ ọmọ ní ẹwẹ̀ ní lẹ́nu, wẹ̀rí lẹ́nu àwa. Bóyá Ọ̀ṣun lè tẹ, Ọ̀ṣun lè tẹ, Ọ̀ṣun lè